Glory. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́, ẹ̀mí mímọ́ láṣírí ẹwà tí mo fi ń ṣakọ ìgbàlà. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba.
Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi lórúkọ Jésù. Lẹ̀kùn àánú rẹ̀ sí lónìí.
Àmín.
Ọlọ́run ìyanu o, ó máa yà ọ́ lẹ́nu.
Àmín.
Wàá rí ìyanu. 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 Ayé rẹ̀ máa fọ́. Yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ mi ni Apostle Doctor SMO Mustapha JP Baba Ṣebíọba láti ìjọ Seed of Christ Golden Church, Land of Reality, Ṣebíọba bus stop, Gbáremú Ìdíòbí Airport area ní ìlú Ìbàdàn.
Jerusalem kékeré, Seed of Christ. Jerusalem kékeré, Seed of Christ. Ìbẹ̀lẹ̀ ní Ọlọ́run gbé ń dábìrà. Jerusalem, Salem, Salem, hey, hey.
Jerusalem kékeré, Seed of Christ. Jerusalem kékeré, Seed of Christ.
Ọlọ́run wa tí ò yí padà rí, alágbára ńlá, ẹ̀yin ni Ọlọ́run. Mo gbàgbọ́ nínú Ọlọ́run gidigidi torí pé kò sí ohun tí kò lè ṣe. Ọlọ́run, mo gbàgbọ́ nínú rẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé iṣẹ́ agbára máa ṣẹlẹ̀ ní àṣálẹ́ yìí. Kò sí ohun tí ẹ kò lè ṣe. Gbogbo ẹni bá ń gbọ́ mi, tá a bá rí ibikíbi tí ń yọ ọ́ lẹ́nu ní àgọ́ ara ní àṣálẹ́ yìí, ó máa parẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù, ó máa parẹ́.
Àmín.
Ó máa parẹ́.
Àmín.
Ó máa parẹ́.
Àmín.
Ó máa parẹ́.
Àmín.
Gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Now ní àṣálẹ́ yìí, mo fẹ́ kí wọ́n pàápàá kó gbàgbọ́ pé gbogbo tó ń pè ní àìsàn ní àgọ́ ara rẹ pé ó máa kú mẹ́. Gbọ́ mi dáadáa, kí là ń pè ní iṣẹ́ àmì àti ìyanu? Kí là ń pè ní ìmúláradá? Méjèèjì ó jọra wọn, àmọ́ ó yàtọ̀ síra wọn. Iṣẹ́ àmì àti ìyanu ó máa ṣẹlẹ̀ lọ́gán. Ìkan wà tá à ń pè ní ìmúláradá, á máa ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Wá gbọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé tó ń pè ní ogun. Ohun tó ń pè ní ogun tó máa ń ja ènìyàn, ọjọ́ kan kọ́ ni wọ́n máa ń wọlé. Ogun a máa wọlé díẹ̀ díẹ̀ díẹ̀. Ogun dàbí egbò tó wà lára ènìyàn. Tí egbò bá wà lára ènìyàn tó máa ń fẹ́ mírèkù tó máa mú parẹ́ lẹ́ẹ̀kan, á máa ṣẹlẹ̀. Ìkan ṣẹlẹ̀ ní crusade tá a ṣe ní Abẹ́òkúta tí gbogbo ènìyàn rí, òru ọjọ́ kan mọ́jú ọjọ́ kejì ẹ̀ ń ló parẹ́. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó common jù ní kó jẹ́ pé ẹni tí egbò wà ní ara rẹ̀, àbí ẹsẹ̀ àbí ọwọ́, kò síbi tí ò ti ń ṣẹlẹ̀, tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún ó lè wà ń bẹ̀ kó má tí ì kúrò ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá bẹ̀rẹ̀ àdúrà láàrin ọ̀sẹ̀ 2 àbí oṣù kan, á dẹ̀ gbẹ pátápátá tí wọn ò ní rí mọ́. Irú àwọn ìyanu bẹ́ẹ̀ a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn là ń pè ní ìmúláradá. Bẹ́ẹ̀ náà ni ogun ayé ènìyàn rí. Tí ogun ayé yẹn bá fẹ́ gba ìyanu, nígbà mìíràn ó lè ṣẹlẹ̀ kó mọ̀ rò pé àbó ti kó ń bẹ̀, àbí ò tí kó ń bẹ̀, ó dẹ̀ ti kó ń bẹ̀. Ìyanu ní gbogbo àwọn eléyìí. So mi mọ irú èyí tó máa ṣẹlẹ̀ nínú ayé ẹ, but ìgbàgbọ́ ẹ òun ló máa determine irú ìyanu tó máa gbà ní àṣálẹ́ yìí. Mo máa rán ọ̀rọ̀ jáde, a dẹ̀ ti kọ́ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó dẹ̀ mú wọn dáradára. Tèmi ní kí n sọ̀rọ̀, ìbéèrè pé láìnú rẹ̀ gbò, èmi yóò sì kún. Nígbà tí n bá láìnú mi, ọ̀rọ̀ rẹ̀ máa kún, àṣẹ ọ̀rọ̀ rẹ̀ á dẹ̀ ṣe iṣẹ́ agbára nínú ayé rẹ̀. Gbàgbọ́ bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró, Ọlọ́run ọjọ́ ìsinmi tó kún fún ìyanu, ó máa bẹ ayé rẹ̀ wò.
Àmín.
Ní orúkọ Jésù, mo ló máa bẹ ayé rẹ̀ wò.
Àmín.
Ó ti ṣe ìyanu láyé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láì níye. Ìyanu ojoojúmọ́ ló máa ń ṣe ìyanu. Bó dẹ̀ mọ̀ yìí pé aṣọ́re kiri ni ìwọ ló kàn lálẹ́ yìí láti gba ìyanu rẹ. Bó dẹ̀ fẹ́ kó o gbàgbọ́ gidigidi torí pé ìyanu ńlá rẹ ó máa ṣẹ̀ láṣálẹ́ yìí.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà, nígbà tọ́lọ́run bá tú wọn sílẹ̀, wọn ò ní mọ̀ pé àwọn ti wà ní ìtúsílẹ̀. Wọn á máa wo bí àwọn ṣe wà tẹ́lẹ̀, wọn á rò pé bẹ́ẹ̀ ló ṣe wà. Kò ń ṣe bẹ́ẹ̀ mọ́, a ti tú ọ sílẹ̀ pátápátá. Ó dàbí ewúrẹ́ tí wọ́n bá so mọ́lẹ̀. Nígbà tí ewúrẹ́ náà tí a so mọ́lẹ̀ tó ti pẹ́ ń bẹ̀, ibẹ̀ náà ti ń fún lóúnjẹ. Ní ọjọ́ tẹ́ ẹ bá tu, ó dìgbà tẹ́ ẹ bá tó le tó sáré kó tó lè mọ̀ yìí pé àṣẹ ẹ̀ wọ́n ti tú ọ sílẹ̀. Wọn ò ní mọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ènìyàn tí a tú sílẹ̀, ó máa rò pé òun sì wà nínú ìdè.
Bẹ́ẹ̀ ni a ti tú sílẹ̀ ní àṣálẹ́ yìí. Ìyanu lánú ayé rẹ ó máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Wàá rí ìyanu gbà. Wàá rí ìyanu gbà. Wàá rí ìyanu gbà. Orí tí ọfà bá wà ní àgọ́ ara, nígbà tá a bá ti gbàdúrà, wàá gbàgbọ́ pé ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ó jẹ́ mọ̀ pé àwọn adẹ́tẹ̀ 10 tó wá sọ́dọ̀ Jésù, Jésù rọ̀rọ̀ sáyé wọn, àmọ́ kì í ṣe ojú ẹsẹ̀ ni wọ́n gba ìyanu wọn. Bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tí wọ́n ń lọ ní ìyẹn wá rí pé ah, ara wa rí pé Jésù ní kẹ́ ẹ lọ fi ara yín hàn fún àwọn àlùfáà, kẹ́dẹ̀bẹ̀bùn àlùfáà. Ìgbà tí wọ́n lọ lọ wá rí pé ah, gbogbo ìtẹ́mọ̀ ti kúrò ní ara wọn, ló ṣẹ̀ wá padà láti wá dúpẹ́ lọ́wọ́ Jésù pé ah, ẹ mà ṣe o, kíní ò mà sí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti jáde ṣáájú àkókò náà. So jẹ́ kí n sọ fún ọ, kí ilẹ̀ ò tó mọ́, ogun tó wà lára rẹ yẹn, ọfà tó wà lára rẹ yẹn, lórúkọ Jésù ò ní rí mọ́ láéláé lórúkọ Jésù. Now number 3, sórí àwọn nǹkan tó máa ń ṣe ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé ogun tó ń jà á kò ń gé ò mọ bí ogun yẹn ṣe tó àbí bí agbára yẹn ṣe tó. Then kò wá ní rántí bí agbára Ọlọ́run ṣe pọ̀ tó, pé bó ti wù kí ogun pọ̀ tó, agbára Ọlọ́run ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan bẹ tó yẹ pé kéèsì wọn ó máa nídìí kí wọ́n rí prophet nígbà míì, ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n irú ẹ̀yà bẹ́ẹ̀ ó tún yàtọ̀. Mo máa padà síbẹ̀ nínú ọ̀rọ̀ yìí tó fi mọ̀ wípé kéèsì tiẹ̀, ọ̀rọ̀ tó máa jáde lálẹ́ yìí ó máa mú kúrò pátápátá lórúkọ Jésù. Ẹ já wo ìwé mímọ́, a ó wo ìwé Mark ní orí 7 là ó wò ẹsẹ̀ 31, the book of Mark chapter 7 and verse 31. Ẹ jẹ́ ká wo ohun tó wí.
Ó sì tún lọ kúrò ní agbègbè Tírè.
Ṣé ẹ mọ̀ pé aṣọ́re kiri ni ń gbò ṣe ìyanu ní Tírè tán, ó kú òun bẹ̀. Yes.
Àti Sídónì.
Àti Sídónì.
Ó wá sí òkun Gálílì.
Ó wá wá sí òkun Gálílì.
Láàrin agbègbè Dékápólì.
Yes.
Wọ́n sì mú àwọn ènìyàn kan wá sọ́dọ̀ rẹ̀.
Wọ́n wá mú àwọn èèyàn kan, wọ́n mú wá sọ́dọ̀ Jésù. Yes.
Tí etí rẹ̀ di.
Yes.
Tí ó sì ń kálòlò.
Ó ń kálòlò. Ẹ máa gbọ́ o, etí ẹ̀ di, kò gbọ́ràn. Now kò tún lè sọ̀rọ̀ dáadáa. Ẹni tí ò gbọ́ràn, tí ò tún lè sọ̀rọ̀ dáadáa, tó tún kálòlò, ẹni pé ti ba tiẹ̀ jẹ́. Ẹ rí pé ayé ti gẹ̀ẹ́tì ẹ̀. Bẹ́ẹ̀ sì ni òun pàápàá ti rọra ẹ̀ pẹ́. But wọ́n ti wá gbọ́ ìró Jésù, wọ́n mọ̀ pé oníṣẹ́ ìyanu ni. Bí ìwọ náà ṣe gbọ́ ìró ẹ̀ pé oníṣẹ́ ìyanu ni, ǹjẹ́ o gbàgbọ́ pé lásàálẹ̀ yìí wọ́n máa mú ìṣòro ayé rẹ kúrò pátápátá? Ó máa mú kúrò ní àṣálẹ̀ náà ló máa bọ́. Máa yẹn number 1 kò gbọ́ràn, number 2 akólòlò ni. Yes.
Wọ́n sì bẹ̀ pé.
Wọ́n wá bẹ̀ Jésù pé Sáà bá gbọ́wọ́ lé.
kí ó gbé ọwọ́ rẹ̀ lé.
Yes.
Ó sì mú un kúrò láàrin ìjọ ènìyàn.
Now Jésù wá rí pé ọ kéèsì ẹ ọ nílò personal prayer. Ọ̀rọ̀ ẹ yàtọ̀ sí àwọn tó kù. Súnmọ́ mi, ó mú kúrò láàrin àwọn èèyàn. Yes.
Lọ sí apá kan.
Lọ sí apá kan.
Ó sì tẹ ìka rẹ̀ bọ́ ní etí.
Ó wá tẹ ìka rẹ̀, á mú ìka kìíní àti èjì, ó tẹ ti bọ apá òsì, ó tẹ tọwọ́ òsì, ó tẹ bọ apá ọ̀tún. Yes.
Nígbà tí ó tutọ́.
Nígbà tó wá tutọ́.
Ó fi ọwọ́ rẹ̀ tọ́ ní ahọ́n.
Ó wá tó fi ọwọ́ tọ́ ní ahọ́n.
Ó sì gbé ojú sókè wo ọ̀run.
Ó wá gbójú sókè wo ọ̀run.
Ó kẹ́dùn.
Ó wá kẹ́dùn.
Ó sì wí fún pé.
Ẹ mọ ìdí tó fi kẹ́dùn. Ó wo ìpọ́njú tí màá yẹn ti rí láyé. Sórí ẹlòmíràn, ìpọ́njú tó ti rí láyé, tó bá dọ́dọ̀ wòlíì gan, afẹ́kàn tiẹ̀ fún láyé wákàtí kan kó n fi ròhìn ohun tójú ti rí. Bọ́ Jésù kò dúró láti sọ pé kó ròhìn tó ti rí. Jésù pàápàá ti rí, ó ti mọ̀ sọ̀rọ̀ ẹ̀, ó ti mọ̀ àlàkọjá ẹ̀, ó ti mọ ọ̀pọ̀lọpọ̀ eré tó ti fòoru tí ò tẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni tí ogun bá pọ̀ láyé ènìyàn, tí ò bá jẹ́ kó wà ní location tó yẹ kó wà, gbọ́ mi dáadáa, irú àwọn ogun bẹ́ẹ̀ ó máa ń sọ ènìyàn di ẹni yẹ̀yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ blessing tó yẹ kó tọ̀ wá kò ní tọ̀ wá, torí pé kò sí ní àyè ẹ̀. Ah! Jésù kẹ́nu pọ̀ pé ó mà ṣe o, ayé wa pọ̀ lójú báyìí. Yes.
Ó sì wí fún pé. Ẹ́fátà.
Ẹ́frata.
Èyí ni ní.
Ìtumọ̀ rẹ̀ ni pé Ìwọ ṣí.
ìwọ ṣí. Lójú kan náà.
Lójú ẹsẹ̀.
Etí rẹ̀ sì ṣí.
Etí ẹ̀ dẹ̀ là.
Okùn ahọ́n rẹ̀ sì tú.
Okùn tó fi dè láhán, ìtọ́ fún mọ̀ pé ayé lé nìyẹn. Ayé ló fokùn dé ní ahọ́n, kò yẹ ọ lẹ́nu. Jésù ó mú itọ́ sí ọwọ́ báyìí, ó fi ka ahọ́n ẹ̀. Bẹ́ẹ̀ ni okùn yẹn táyé fi dì í, wọ́n dì í ní pé ìwọ ò ní sọ̀rọ̀ láyé. Àwọn kan wà táyé ti mú wọn pé wọn ò ní gbóhùn ẹ láyé. Ah, àmì àtìránṣẹ́ Ọlọ́run kan ń gbàdúrà nìkan bí ọdún 4, 5 sẹ́yìn. Àdúrà yẹn le gan. Olúwa sọ fún mi pé wọ́n ti dé ògo ẹ̀ mọ́lẹ̀, pé wọ́n fẹ́ kó jẹ́yàn. Àmọ́ ògo ní fọlọ́ olókè ọ̀run, ẹni tó máa ń tú yẹn sílẹ̀.
Ó dẹ̀ tú sílẹ̀ ní ọjọ́ náà. Bá a ti ń sọ̀rọ̀ báyìí, ó ti wà ní ilẹ̀ ọba láti bí ọdún 3 tó ti ń ṣe bí ọba. Ẹ̀ ń táyé sọ pé wọ́n ní gbọ́ ohùn ẹ̀. Gbọ́ mi dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ Ọlọ́run alààyè lè wà tó yẹ pé ó máa ní ẹ̀bùn, ó máa ní ògo, ṣùgbọ́n ogun lé kò respect anointing. Nǹkan táwọn èèyàn kì í mọ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ó mọ̀. Gbọ́ mi dáadáa, irin ni máa ń pọ́n irin. Kí ni mo wí? Irin ló máa ń pọ́n irin. Ó lè jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń bú, ó lè jẹ́ pé pàṣẹ ló ti gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gàn ní problem ẹlòmíì. Ó dìgbà tó o bá tó submit, nígbà náà lọ́lọ́run ó tú ọ sílẹ̀ pátápátá pátápátá. Ẹlòmíràn tọ́lọ́run bá gbé wòlíì kan dìde báyìí, ó máa sọ pé èṣù ni wòlíì yẹn. Sọlọ́wọ́ kì í gbé yín wòlíì sókè mọ́ ni. Ṣé wòlíì Ọlọ́run tán lókè? Irú èèyàn wo ni wọ́? Má tùdí àyàyà. Bí ìwọ bá gbàgbọ́ lónìí lórúkọ Jésù, ẹ̀ mọ́ tú ọ sílẹ̀.
Àmín.
Gbọ́ mi, wọ́n ayé ló dé okùn ahọ́n. Wọn ò ní sọ akọ́sílẹ̀ ní òun mọ́ pé Jésù sọ pé kí okùn ahọ́n ẹ̀ kò tú lójú ẹsẹ̀, okùn ahọ́n ẹ̀ ó dẹ̀ tú. Yes.
Ó sì ń sọ̀rọ̀ kétékété.
Àwa ń sọ̀rọ̀ clearly. Yes.
Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni.
Àwa pàṣẹ fún wọn pé Ẹ má sọ fẹ́nìkankan o. Yes.
Ṣùgbọ́n bí ó sì ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kó kìkì rẹ̀ tó.
Bó ṣe pàṣẹ tó, Hey! Paro gandafa, mo pa á ní àṣẹ lórúkọ Jésù ti Násárẹ́tì, ìdè tí ayé fi de ògo rẹ, ìdè tó fi de ọ̀tọ̀ da ìsàn sí ọ lára, ìdè yẹn já. Ẹ fún pé náà kíkan. Ah, ìpè ìhìn rere gbọdọ̀ jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ah, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Gbọ́ mi dáadáa, àfi k'Ọlọ́run kó dé sí ayé ẹ ní àṣálẹ́ yìí, àfi kó dé sáyé ẹ, kó wá yí ìtàn rẹ padà pátápátá, kó mú ọ kúrò ní àkéte àìsàn, kó gbà ọ lórí àìsàn tó wà. Bẹ́ẹ̀ sì ni kó lé ọfà yẹn jáde, kó lè lálàáfíà. Àlàáfíà gan lóògùn ọrọ̀. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa, ẹni tí èmi dúró, àṣẹ rẹ̀ tó fi lé mi lọ́wọ́, ó yá kó tú ọ sílẹ̀. Ní ọjọ́ náà tó máa rán mi pé máa lọ sí Ìbàdàn, ah, mi ò lè gbàgbé, máa máa sọ, máa máa tún sọ, máa máa sọ, máa máa tún sọ, máa máa sọ, máa máa tún sọ. Wọ́n ní ìránṣẹ́ mi máa lọ sí ìlú kan tá à ń pè ní Ìbàdàn, ó da òróró rẹ̀ lé mi ní orí. Ah! Ní ọjọ́ náà ni mo mọ̀ pé agbára kan bẹ tó ń pè ní agbára Ọlọ́run láti ojú àlá dójú ayé. Òróró yẹn dẹ̀ ń sàn, ó dẹ̀ ń sàn, ó dẹ̀ ń sàn. Ó ní máa lọ sí ìlú Ìbàdàn. Èmi mo rán ìlé gbàgbé ọjọ́ náà láyé ní August 17, 1993. Mi ò lè gbàgbé láyé, mi ò lè gbàgbé ọjọ́ tí mo gbọ́ ohùn rẹ̀ ní on the 17 of July ní 1994. Mi ò lè gbàgbé. Ìránṣẹ́ mi máa lọ sí ìlú Ìbàdàn, èmi ní Ọlọ́run mo rán lọ síbẹ̀, nítorí pé Sátánì ó ń pọ́n àwọn èèyàn lójú, ṣùgbọ́n ẹni bá gba ọ̀rọ̀ tí mo fi sí ẹnu rẹ̀ gbọ́, wọn ó tú sílẹ̀ pátápátá. Ilé gbàgbé, ilé gbàgbé. Ọlọ́run májẹ̀mú ọjọ́ náà ni mo fi gbàdúrà. Gbogbo ẹni bá gbàgbọ́ ní àṣálẹ́ yìí lórúkọ Jésù, Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Ní àṣálẹ́ báyìí, kankan ṣẹlẹ̀ nínú ìwé Luke ní orí 4 ẹsẹ̀ 40. Ilé gbàgbé àwọn ẹsẹ̀ lágbára wọ̀nyí. Ẹ bá mi kà á, kí ló wí?
Nígbà tí oòrùn sì ń wọ̀,
Nígbà tí òòrùn wọ̀, bí irú time tá a wà yìí, yes.
gbogbo àwọn ẹni tí ó ní ọlákùnrùn tí ó ní àrùn kárùn,
Àwọn tó ní àwọn aláìsàn ilé wọn bẹ̀rẹ̀ sí lọ ń kó wọn, wọ́n lọ ń gbé wọn, wọ́n lọ ń gbé wọn wá sọ́dọ̀ Jésù. Yes.
Wọ́n mú wọn tọ̀ wá.
Wọ́n wọn tọ̀ wá.
Ó sì fi ọwọ́ lé olúkúlùkù wọn.
Ó wá bẹ̀rẹ̀ sí ń gbọ́ wọlé wọn, ó wá ń gbọ́ wọlé wọn, ó wá ń gbọ́ wọlé. Ah, ìsìn ìgbọ́wọlé, èèyàn gbọ́dọ̀ mọ̀mọ́ ṣe ìsìn ìgbọ́wọlé o. Hey, ní ọjọ́ Wednesday, ìsìn ìgbọ́wọlé là á ṣe ẹ o. Wo ẹja kú fún gbogbo ọ̀sẹ̀, gbogbo ọ̀sẹ̀ tá a ṣe lọ́sẹ̀ yìí pátá ká ṣe ní ìsìn ìgbọ́wọlé. Àwọn ìsìn ìgbọ́wọlé yẹn ó máa ń ṣe iṣẹ́ agbára. Obìnrin kan sẹ̀rí láti Ṣàgámù ọmọ yẹn ti wá. Ó ní ha, nígbà tẹ́ ń kọjá tẹ́ ń gbọ́wọ́lé mi, ó ní kankan ṣẹlẹ̀ nínú mi. Ó ní ogun 11 years, ó dẹ̀ sẹ́ ìgbọ́wọ́lé lórí, ó ní agbára púpọ̀. Jésù gbọ́wọ́lé mọ́ ní àṣálẹ́ báyìí. Yes.
Ó sì mú wọn lára dá.
Ó dẹ̀ mú wọn lára dá.
Àwọn mélòó ó mú wọn? Gbogbo àwọn tó wà ń bẹ̀ ni. So tí wọ́n bá gbàgbọ́ ní àṣálẹ̀ yìí, as many as people tó bá gbàgbọ́, mi ò mọ iye nọ́mbà yìí, tó o bá ti gbàgbọ́ ni Jésù ní oníṣẹ́ ìyanu ni asóre kiri, òun máa ń ti ibì kan dé ibì kejì ni. Ilé ẹ̀ ló kàn lásàlẹ̀ tó fẹ́ dé, ọ̀dọ̀ rẹ ló kàn lálẹ́ ló fẹ́ dé, ọ̀dọ̀ ẹ ló ti máa ṣiṣẹ́ agbára. Ìwọ lọ ní ẹ̀rí eléyìí, ìwọ ní ẹ̀rí eléyìí kan. Ẹni tó dá mi ní mo pè, ìyanu tó o nílò lálẹ́ yìí, ó yá gbà á, ó yá máa gbà á, máa gbà á, máa gbà á, ó yá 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 máa gbà á, ó yá, ó yá gbà á. Ìyanu lọ́lọ́run mi, ìyanu lọ́lọ́run mi, ìyanu lọ́lọ́run mi, Ọlọ́run ayérayé. Ìyanu lọ́lọ́run mi, ìyanu lọ́lọ́run mi, ìyanu lọ́lọ́run mi, Ọlọ́run ayérayé. Mo gbàgbọ́ ọba tó bá mi sọ̀rọ̀ tí mo gbàgbọ́, mo dẹ̀ tẹ̀lé. Àwọn èèyàn fún mi nímọ̀ràn, wọn ní iṣẹ́ Olúwa, ìyá iṣẹ́ Olúwa báyìí, èèyàn máa ń rìnrìn àjò ni. Mo ní láyé, ẹni tó pè mí sẹ́ ò tó mi pè mí, tí ò bá ti tó mi pè, jẹ́ n padà ṣiṣẹ́ ara. I've been in business for 20 years, 20 ọdún mo fi ṣe ara, mo dẹ̀ ń bọ́ra mi. Tí ò bá ti tó mi pè, kó fi mi lẹ̀. Yìí lè darapọ̀ mọ́ ohunkóhun. Mo ní ẹjọ́ pè mí ní màá dúró tì, mo dẹ̀ dúró tì láti ìgbà náà. Ó dẹ̀ fà mí hàn pé lóòótọ́ èmi ni mo pè ọ́. Ọ sọ fún mi, oníránṣẹ́ mi, ó ní ó tún lọ sínú àwọn. Mo ní kí ló dé? Ọlọ́ àwọn iṣẹ́ agbára yóò ṣẹlẹ̀ ní 2021. Èmi mo sọ fún ọ pé celebration year, ọ tún di àmúre ní kí ìlérí kó lè ṣẹ, bẹ́ẹ̀ ni káwọn èèyàn kó lè ní ẹ̀rí. Wọn ní àwẹ̀ wọn ni wọ́n gbà, ó ní ọkọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀ aláàdọ́ta ọjọ́. Tó o bá ń ba lọ, ń mọ tọ́ ọ sọ́nà. 50 ọjọ́ ìyẹn náà ti súnmọ́lé. Ó wọlé dé, ó wọlé má dúrígà mọ́ṣá ẹndiara bunda saya. Yíyá ní bá gbàgbọ́, mo kéde sáyé ẹ, ẹni tó ń bá mi sọ̀rọ̀ tí mò ń gbọ́, tí iṣẹ́ agbára ń ṣẹlẹ̀, gbogbo ẹni bá gbàgbọ́ ní àṣálẹ́ yìí, ó yá gba ìyanu rẹ, gba ìyanu, ó yá gbà, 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 ó yá gbà. Ó bẹ́tà kájọ di àmùrè, kájọ gbàdúrà. Àkókò àdúrà tí wákàtí àdúrà lè di àmùrè kọjá jọ gbàdúrà. Ọ Bíbélì pé lánàá rẹ gbò, èmi ò kún. Jésù fẹ́ fi ahọ́n rẹ ṣiṣẹ́ agbára ní àṣálẹ̀ lórúkọ Jésù. Ìbéèrè àti ẹ̀bẹ̀ ó máa ṣètẹ́wọ́gbà. Jésù Olúwa wa.
Ẹ̀hẹ́n, mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́. Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, kìnìún ẹ̀yà Júdà, mo gbàdúrà fún ọ tó o bá gbàgbọ́ lórúkọ Jésù, ó yá wọnú ìyanu rẹ lọ. Bàbá mi tó jí òkú Násárù dìde, tó lajú afọ́jú, lórúkọ Jésù kó ṣèyanu ayé rẹ. Tí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run lórúkọ Jésù. Àánú Olúwa ó yá kó yí ọ ká. Ó wàá pariwo, Olúwa ò jẹ́ kí n ráàánú gbà. Ọ̀sẹ̀ tuntun la fẹ́ mú ì. Olúwa jẹ́ n ráàánú gbà, jẹ́ kí àánú rẹ yí mi ká sọ́dọ̀ dùn.
Orúkọ Jésù, orúkọ Jésù,
orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Ayérayé ò jẹ́ kí n ráàánú rẹ gbà, Olúwa jẹ́ n ráàánú rẹ gbà. Lórí ọmọ, lórí ọkọ, jẹ́ n ráàánú gbà, lórí iṣẹ́ mi, jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú gbà, Olúwa jẹ́ n ráàánú gbà, Olúwa jẹ́ n ráàánú gbà.
Olúwa fi àánú wá ọkọ mi lọ. Jẹ́ ráàánú gbà.
Olúwa jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi sáré kọrin, bàbá ṣàánú mi o, àjàgà yìí wúwo mélèrú, bàbá ṣàánú mi, bàbá ṣàánú mi o, kèsù má jẹ mí níyà mọ́ o. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú Olúwa tó ń wò lórúkọ, ó yá kó bẹ̀ ọ́ wò. Ojú Olúwa ó yá kó bẹ̀ ayé rẹ wò lórúkọ Jésù, ó yá kó bẹ̀ ẹsẹ̀ rẹ wò. Ó pariwo, Olúwa jẹ́ kí n rán àánú rẹ gbà ní gbogbo ọ̀nà, jẹ́ kí àánú rẹ yí mi ká sọ́dọ̀ dúró.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́.
Ayérayé o.
Bèrè dáadáa, màmá, bàbá, bèrè, bèrè, Fún ọ. Ilẹ̀kùn àánú kó sí fún ìran rẹ. Tí o bá lè sàmì méje pẹ̀lú ìjọsẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù, o máa rà àánú gbà. Àmín, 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 àmín ní orúkọ.
Lágbára ìmọ́lẹ̀ funfun gbòò aláìlábà wọn Ọlọ́run Olódùmarè, ẹni tó ní gbogbo ipá àti agbára, a sì yóò wù òun náà ní Ọlọ́run kò yí padà. Bí ìwọ bá gbàgbọ́ nínú rẹ̀ lórúkọ Jésù, ó yá gba ìyanu rẹ̀. Ah, mọ́mí àti dádì, ẹ múra, ó lè ṣe, ó lè ṣe, ó lè yí kọ̀ǹdíṣàn rẹ padà pátápátá. Bọ́ba dé, ó dé nìyẹn, nìkan ò lè lé jáde. Gbọ́ mi, ọ̀rọ̀ Ọlọ́run ní ipa, ó dẹ̀ ní agbára, àlógo ayé rẹ ò lè dá dúró. Ó kó fún iná ọ̀rọ̀ tó jáde tó fagi kédàrí ya mi àdòròkè fàlúdíàdà. Mo pa á ní àṣẹ, bí ìwọ bá gbàgbọ́, ogun ayé rẹ kó gbiná. Ó yá, kó gbiná, kó gbiná. Jésù gbé ọjà, ó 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 gbé ọjà. Mo paláṣẹ gbogbo àwọn agbára tó sọ fún ọ pé bolo ó gbégbà lórúkọ Jésù tí nígbà tí ojú máa tì wọ́n. Ọgbọ́dọ̀ kọrin láìpẹ́ pé ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mọ́lọ́, orin ayọ̀ làwọn máa kọ, hallelujah. Ní orúkọ Jésù, ó yá gba ìyanu rẹ. Wàá kọrin ayọ̀, wàá kọrin tuntun, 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 wàá kọrin ayọ̀, wàá kọrin tuntun. Gbàdúrà, wàá dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè, kọ nọ́mbà ìsílẹ̀: 07041780219. Send the message yẹ sórí eléyìí: 08082088888 8. Lórúkọ Jésù, wàá rí àánú gbà. Tọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti sọ̀pọ́tì iṣẹ́ ìránṣẹ́ yìí, láti ta wòlíì lọ́rẹ àbí láti san ìdámẹ́wàá rẹ, sẹ́ndì ẹ̀ sórí àkáǹtì yìí: 3032670285. Agbe Mustapha Solomon Moses jáde ní First Bank. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó dẹ̀ máa bùkún fún ọ. Bí ẹ ti ń ṣe lé, Ọlọ́run á bùkún fún ọ. Yóò ràn ọ́ lọ́wọ́, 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 yóò ràn ọ́ lọ́wọ́. Má wò pé n tó ṣe kéré. Ṣe bí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó ga ni, alágbára ni. Ọ̀rẹ́ ò kì í tóbi lójú ẹ̀, kò dẹ̀ kì í kéré lójú ẹ̀. Ọkàn rẹ ló fẹ́ bá deal. Ohunkóhun tó o bá ṣe láti ọkàn kọ̀ọ̀kan fẹ́ àfẹ̀kùn sí, ohunkóhun tó o bá ṣe láti ọkàn ṣe é. Ọlọ́run tó pè mí, tó yàn mí, tó rán mi níṣẹ́, lórúkọ Jésù, ó máa dá ọ láre. Gbogbo ibi tó jẹ gbèsè sí yẹn pátápátá, Ọlọ́run san pátápátá. Ee, ìnáwó tí ń bẹ wájú rẹ, Ọlọ́run máa bá ọ ṣe. Wàá lọ́jọ́ ayọ̀, wàá lọ́jọ́ ayẹyẹ, wàá lọ́jọ́ àríyá. Bẹ́ẹ̀ ni ó rí. Wàá ṣe bí ọba. Wo tó bá lò bí àpẹẹrẹ ìgbàgbọ́, agbára tí ń bẹ náà jẹ́ Jésù, ó yá kó wọnú ẹ̀. Ó máa ti ṣe agbára, ó máa ṣe ìyanu, yóò sì ṣe agbára, yóò sì ṣe ìyanu, yóò sì ṣe agbára, yóò sì ṣe ìyanu, yóò sì ṣe agbára, yóò sì ṣe ìyanu. Wàrà ànúgbà, gbàdúrà, wàá dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Mo ti sọ fún ọ pé ọ̀sẹ̀ yìí, àwọn ọ̀sẹ̀ tá a ṣe ìsìn gbọ́wọ́lé lórí ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Jésù nígbà tí alẹ́ lẹ́ tó kó àwọn aláàsàn, aláàrùn onírúurú, wọn kó wọn sọ̀rọ̀ Jésù, ó dẹ̀ gbọ́wọ́lé wọn, gbogbo wọn pátá ni wọ́n gba ìyanu. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìgbọ́wọ́lé lórí ni. Gbọ́ mi dáadáa, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa, Ẹni tí èmi dúró, orí rẹ máa sọrí.
Àmín.
Wọ́n á dẹ̀ kí ọ kú oríire. Yóò dẹ̀ dára fún ọ. Wàá sọ̀ láyọ̀. Wàá jíjí ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ọ wàá fi gbàgbọ́ wípé.
Èmi gangan lẹ̀rí kan.
Wákàlọ́sì Seed of Christ Golden Church, Ọlọ́run Mustapha jókòó síbẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀.
Nínú ìrìn àjò àtàdúrà 50 days fasting and prayer. Àpá aláṣẹ fún Apostle SMO Mustapha JP. Bàbá ṣe bí ọba lọ́dọọdún yẹn. Ti 2021. Gbogbo aláṣeyọrí ẹ̀yin ní Jésù. Jẹ́pẹ̀ ó yẹ jẹ́ lọ gbàdúrà. Láti ọjọ́ Sunday 17th January the Sunday 21st March. Ní Jésù yóò ti kánálí ẹ̀mí àṣẹ ti lórí o. Agbára àṣeyọrí, power of success. Ní àkórí ìrìn àjò àwẹ̀ àtàdúrà ti 2021 yìí. Òun rere gbogbo tó ṣòro ṣe fún ọ. Afẹ́ ti pàṣẹ. Ìwàláyé agbára Ọlọ́run tó ń fọ́ nínú ayé Apostle SMO Mustapha Alábà ṣe bí ọba. Yọ̀ǹda agbára ìgbẹ́dìde. Iṣẹ́ rere, àṣeyọrí àtàlùyọ fún wọn náà. Gbogbo ọjọ́ Sunday, aago 8 òwúrọ̀ ní iṣẹ́ agbára ti máa bẹ̀rẹ̀. Agbára láti ṣe bí ọba gbogbo ọjọ́ Wednesday. Bẹ̀rẹ̀ láago 9. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Glory Church International. Láti ọ̀rẹ́ méjì, Hope Junction tàbí Airport Road. Ẹsẹ̀ fún olókàdá pé church ṣe bí ọba lẹ̀ ń lọ. Láàárín àwìn àtàdúrà 50 days ti 2021 yìí ni o. Ọ̀rẹ́ wa wá gbàdúrà. Ìwọ náà máa ṣe bí ọba.